Ṣe rí ilẹ̀ Iran, ó tún ti mú kún mọ́ ọwọ́ ẹ̀ báyìí, ó ti fọ́ mọ́ orí Amẹ́ríkà báyìí, ó fọ́ mọ́ lórí báyìí ni gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe. Ó tún ti nà ní pàṣán, kò lè sọ̀rọ̀ o. Àwọn iléeṣẹ́ ìròyìn tí wọ́n jẹ́ ti ilẹ̀ òkèèrè tí lóyìnbó, wọn ò ní gbéròyìn yẹn jáde, àmọ́ eléyìí ó ń gbóná fẹlifẹli, ìyẹn ní inú ìwé ìròyìn tèmi níbí báyìí. Torí nínú ìwé ìròyìn bíi náwọn nǹkan tí mo kọ, èyí tó ṣẹlẹ̀ ní àárọ̀ òní yìí, òun ni pé ní àárọ̀ kùtùkùtù ní a gbọ́ pé àwọn iléeṣẹ́ ajagun àbí ìpalẹ̀mọ́ àwọn ọmọ ogun titi Amẹ́ríkà èyí tó wà ní Kuwait, òun ní ilẹ̀ Iran ó mú àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀ àti ọfà àdó olóró titi ẹ̀, níṣẹ́ ló mú báyìí tó jù báyìí gbùrù, ibẹ̀ Kuwait ló lọ. Ibo ló lọ Kuwait? Ilé ìpalẹ̀mọ́ ọmọ ogun Amẹ́ríkà tó wà ń bẹ̀, èyí tí a mọ̀ sí military base, èyí tó wà ní ilẹ̀ Kuwait. Iran tún ti lọ nà wọ́n ní pàṣẹ, ó ti nà wọ́n lọ́rẹ́. Àti ìmọ̀ iye àwọn tí ó ṣèṣe àti tí ó kú, àmọ́ báyìí báyìí ibẹ̀ yẹn ń jó bìbìbì báyìí ní iná níbẹ̀. Gẹ́gẹ́ bí a mọ̀ yí pé ilẹ̀ Iran kò ń jẹ́ kéèyàn téèyàn bá gba ní etí ní ẹ̀gbẹ́ ọ̀tún, òun ò ní kọ tí òsì sí, òun ò ń ṣe Jésù. Tó bá ti gba báyìí, ó ń dá méjì padà, àtọjú ọwọ́ àtẹ̀yìn ọwọ́ ni. Nítorí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ìdí tí wọ́n ti ṣe àkọlù yìí, Amẹ́ríkà òun ni ó lọ ṣe àkọlù, ó mú ọfà àdó olóró tiẹ̀ láti Amẹ́ríkà, ó lọ yìn lu ibùgbé kan, ìyẹn ní ọwọ́ ìsàlẹ̀ ní ilẹ̀ Ìránì, níbi tó jẹ́ gúúsù ilẹ̀ Ìránì, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Bandar Abbas. Bandar Abbas, ibẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà ni ó lọ ṣe ìkọlù sí. Ìdí ni pé ṣe rí ní àná nígbà tí wọ́n wà ní inú ilé ibi tí wọ́n ti ń jókòó ṣe ìpàdé jogun omi, bí àwọn ọkọ̀ agbépo kan tó jẹ́ tilẹ̀ Amẹ́ríkà ó fẹ́ yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ìyẹn kí ó gba orí omi Strait of Hormuz, lẹ́yìn tí àwọn aṣọ́bodè orí omi ti ilẹ̀ Iran tí wọ́n ń ṣọ́ wọ́n wò bí ó ṣe ń bọ̀ báyìí, wọ́n ti pariwo ní pé ó yá padà padà, agídí tó fẹ́ fi kọjá ń bẹ̀. Bí wọ́n ṣe mú àwọn àkọlù kan wọ́n ṣe sí àwọn ọkọ̀ agbépo náà, bí ó ṣe rí àpẹẹrẹ àkọlù àti iná, ó wá sá padà. Eléyìí ni ó fà á tí ilẹ̀ Amẹ́ríkà náà wá lọ mú ọfà àdó olóró tiẹ̀ náà, bí ó ṣe yìn lu ibùdó kan ní gúúsù ilẹ̀ Iran nìyẹn, níbi tí àwọn wọn kó àwọn nǹkan irinṣẹ́ wọn ajagun wọn sílé tó ń ṣe orí omi, ẹ̀bá kan ń bẹ̀ ni o. Bí wọ́n ṣe ṣe àkọlù síbẹ̀ níbi tí à ń pè ní Bandar Abbas, bí wọ́n ṣe ṣàkọlù sí nìyẹn. Nígbà tí ó máa di àárọ̀, ilẹ̀ Iran ó ń gbóná fẹlifẹli, kò jẹ́ kó tutù, àti ọkọ̀ òfurufú aláìláwakọ̀ tí a mọ̀ sí drone àti ọfà àdó olóró, bí ó ṣe fi ránṣẹ́ nìyẹn gbúrúrú, àfi ilé ajagun àbí ilé ìpalẹ̀mọ́ àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà tó wà ní Kuwait, àfi pa iná gbùgbù. Ó lé ní wákàtí 3 tí iná fi ń jó ń bẹ̀. Ilẹ̀ Iran ó ṣe lè lẹ́yìn tí ìròyìn ilẹ̀ Iran ti gbé, wọ́n sì mú fọ́nrán ẹ̀, wọ́n fi hàn àwọn èèyàn. A rí àwọn fọ́nrán náà níbi tí ó ti ń jó bìrìbìrì. Ìyẹn àkọ́kọ́. Èkejì inú tó wà nínú ìwé ìròyìn mi, mo ní kí n mú wá kó má di pé ó pẹ́, òun ni pé ṣe rí ilẹ̀ Amẹ́ríkà nínú ìpàdé ìjókòó ìpàdé tí wọ́n ń ṣe lórí ìjókòó jogun omi tí wọ́n ń ṣe, ìyẹn ní ilẹ̀ Qatar tí wọ́n ń ṣe lọ́wọ́. Ilẹ̀ Amẹ́ríkà ó fẹ́ yọwọ́ yọsẹ̀, ó fẹ́ jáde, ó ń wá ọ̀nà àbáyọ èyí tí ó fẹ́ kúrò ní àárín gbogbo East tí a mọ̀ sí Middle East yẹn ní àlàáfíà, èyí tí kò ní mú ọ̀rọ̀ ogun lọ́wọ́, èyí tí ò ní mú ọ̀rọ̀ ogun lọ́wọ́. Ṣùgbọ́n ó ń béèrè fún àwọn àǹfààní kan bóyá ní orí omi Strait of Hormuz lọ́wọ́ Iran. Bí Iran wá fẹ́ filẹ̀, bí ò ní filẹ̀ fún láti jáde, òun fẹ́ gba nǹkan kó kúrò ní àárín gbogbo Middle East, ó fẹ́ fi Israel sílẹ̀, òun àtẹlẹ́dàá ẹ̀ kó máa bá yí. Tágbára ẹ̀ bá gbé kó dúró, tágbára ẹ̀ ò bá dé, tágbára ẹ̀ ò bá gbé mọ́, á pẹ́ lò, á máa dá tiẹ̀ ṣe, kò ní ṣe àkọlù sí wọn mọ́. Eléyìí ni ó ń jẹ́ kí a máa wá ní pé ó dàbí ẹni pé ìgbàlẹ̀ gbogbo èyí tí tá a mọ̀ sí dominance, ìgbàlẹ̀ gbogbo tí ilẹ̀ Amẹ́ríkà tí ó ṣe ní àárín gbogbo East, tí ó fi ọmọ ogun yí wọn ká, pàápàá jùlọ ilẹ̀ Iran, ó dàbí pé ó ti fẹ́ bọ́ sí òpin báyìí. Èyí tí a ní ká mú wá fún yín nìyẹn. Ẹ fà follow, kẹ́ like, kẹ́ comment, kẹ́ lè máa gbọ́ oríṣiríṣi láwọn. Kò ń ṣèròyìn nìkan o, ọ̀rọ̀ onílàákàyè, ẹ̀sìn, òṣèlú, gbogbo ẹ̀ òun là ń sọ. Ẹ share káwọn ẹlòmíín náà lè rí. Ẹ máa bá wa bọ̀.